فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي علم الإنسان ما لم يعلم، وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا ومرشدنا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó fi ìmọ̀ fi mọ̀ ẹ̀dá. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run, ọba tó tó sìn, tó tó gbógo fún. Abẹ́ Ọlọ́run ọba Allah máṣàkàwá kún ẹrú tó mọnúrò tó sì mọ ọpẹ́ dá. Gbogbo gbìyànjú wa wákà sínú iṣẹ́ rí ẹnì kọ̀ọ̀kan wa. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, fi wá kárí gbogbo àwa al-umma Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí Ọlọ́run ní a máa rìn lórí ìlànà tí wọ́n fi ń lẹ̀ fún wa lọ fi di ìjọ kẹyìn. Akíra wa lọ́kùnrin ní obìnrin níbi tí ẹnì kọ̀ọ̀kan wa ti ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ètò wa lórí Sunna TV Yorùbá, ètò wa èdè Lárúbáwá náà ni a fẹ́ bẹ̀rẹ̀ yìí. Èdè yìí, èdè kan tó tóbi púpọ̀ ni, ó pàtàkì ó pọ̀. Bí èèyàn bá wà láyé tó sì jẹ́ mùsùlùmí, ó kù díẹ̀ káàtó kó má mọ̀ nǹkan kan nínú èdè Lárúbáwá. Bá bá tiẹ̀ lè sọ ká lè kà á, èèyàn ó ṣe kan bẹ̀. Ṣùgbọ́n kẹ́yàn sọ pé òun ò lè sọ, òun ò sì lè kà á, òun ò sì ní gbọ́, tó àdánwò nìyẹn o. Níbi tí ayé wá délé ní gbogbo gbàlá máa ń sọ, bàbá wo ẹ̀kọ́ lánàá tá a sì wo ìní, a rí i pé gbogbo nǹkan ti rọrùn lénìí. Irú eléyìí kò sí lánàá. A wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi irú àǹfààní báyìí fi ta wá lọ́rẹ pé ká máa wà nínú yàrá wa, ká máa wà lọ́dẹ̀dẹ̀ wa, ká sì máa wo kíkọ́ra ẹni ní èdè Lárúbáwá. Tó ọpẹ́ ni fún Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n aṣọ olúgbọ̀wọ́ ètò yìí tó fi rí báyìí, Ọlọ́run ìwọ lọ́ba ẹlẹ́san, máṣá bá wa san wọ́n lẹ́san rere o. Bá wa dúpẹ́ lọ́dọ̀ wọn Ọlọ́run. Gbogbo gbìyànjú yìí tí wọ́n ń ṣe, Ọlọ́run jẹ́ ń bá ń bi tó ti ní èrè. Ọlọ́run lékún àrísìkí wọn, lékún àlùbáríkà wọn, ìlọsíwájú náà là ń tọrọ fún Ọlọ́run, má jẹ́ wọn máa ìpadà sẹ́yìn. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run iwájú iwájú ní ká máa lọ́ńbẹ̀ gbé láti orí ọ̀gá fi wá débi tó parí sí. Ọlọ́run omẹ́ni kọ̀ọ̀kan máṣá bá wa san wọ́n lẹ́san orí o. Gbogbo àwa náà tá a wá ń wá láti wá ṣiṣẹ́ ń bí, Ọlọ́run máṣá dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tá a wá ń jòkó, tá ń gbọ́, tá ń wò, tá a sì ń lò, Ọlọ́run san wá lẹ́san rere o. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dáa púpọ̀ ni. Bàbá wo Alukur'an, a rí i pé nǹkan méjì ń bẹ tí ń fẹ́ pè wá sákìyèsí sí ní dédé àkókò yìí. Àkọ́kọ́ ń bẹ náà ni pé Ọlọ́run ọba, ọba tó fẹ́ràn wa púpọ̀ ni. Ó fẹ́ràn wa gan. Bàbá wo àkọ́kọ́ ááyà tí Ọlọ́run fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí pé ááyà yìí ń tọ́ka wa sí kíni? Sí nǹkan kíkà. Ẹ̀rí ń tọ́ka wa sí nǹkan kíkà. Gbogbo wa náà la máa ń kà náà ni a máa iqra bismi rabbika, kà á pẹ̀lú orúkọ Ọlọ́run. Kà á ló bẹ̀rẹ̀ náà ni al-qira'a, ẹ̀yẹn gbọ́dọ̀ ká nǹkan.
Ṣẹ̀rí nísìn, ẹ̀yẹn gbọ́dọ̀ ka nǹkan. Bí mùsùlùmí bá wà, bí ò bá ka nǹkan tó lóhùn ní ka nǹkan, ta ló fẹ́ fi jọ? Islam kọ́ wa bẹ́ẹ̀. Ẹ̀rí ẹ̀sìn wa ẹ̀sìn kíkà ni. Ìyẹn jẹ́ kan. Èkejì, á tún rí inú Kùránì bákan náà, inú sóra míì, Suratul Qalam, ibi tọ́lọ́run ti sọ fún wa pé nóòní wal qalami wa ma yasturun. Ọlọ́run ó dérúkọ kọ́lám, ẹ̀rí ó dérúkọ kọ́lám, ìyẹn pé a máa kà á sì máa kọ, méjèèjì náà ni Islam nídìí lọ́dọ̀ wa. Ẹ̀yin ò gbọ́dọ̀ wá jẹ́ mùsùlùmí kó sọ pé tó òun ò ní kà, òun ò ní kọ, ó kù díẹ̀ káàtó. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó tò ètò yìí fún wa, tó ní ká máa kà ká sì máa kọ. Ẹ̀yẹn ní ó mú wa lénìí á tún padà sí di kíkà wa, kíkọ wa, méjì náà ni. Tá a bá rí méjì ni mú, èyẹn náà ni ìpìlẹ̀ mímọ̀. Ẹ̀dá ò gbọ́dọ̀ wà kó má mọ̀. Ìpìlẹ̀ ìmọ̀ láyé inú kákà kákọ lẹ́yìn tí mọ̀. Gbogbo ẹni tó mọ̀ sábà pé ó kà ó sì kọ́ ni. Ẹ̀rí méjèèjì ń tẹ̀léra wọn ni. Bàbá sin lọ́hun, àfi ká mọ̀ lọ́hun. Ọ̀rọ̀ wa mùsùlùmí mẹ́ta náà ni. Àkọ́kọ́ ń bẹ̀ ní ká mọ̀, èkejì ká ṣe, ẹ̀kẹta ká ṣe sùúrù. Ṣáàrí nísìn, ó jẹ́ mẹ́ta. Bá a bá wà tá a bá láàní mọ̀, yóò kù díẹ̀ káàtó. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àlékún ìmọ̀ Ọlọ́run ṣàjogún rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀kọ́ wa níbi tá a ti dúró wá lọ, eré ẹ̀ náà la padà sí. Àwọn iṣẹ́ kan bẹ tí a rí ṣe nínú ẹ̀kọ́ tó wà lọ, ẹ̀kọ́ 16 níbi tá a ti dúró, tó ṣe pé bí gbogbo wa náà bàbá rántí, a pè ní uslubu nafi, àwọn gbólóhùn táwọn Lárúbáwá fi máa ń kọ nǹkan pé kíní yìí kò rí bẹ́ẹ̀, ẹ̀yẹn là ń pè ní nafiyu. Ṣáàrí nísìnyí, kí làwọn àdáwàt, àwọn irinṣẹ́ láwọn gbólóhùn tó lè ràn wá lọ́wọ́ bá a bá fẹ́ kọ̀ pé kíní yìí kò rí bẹ́ẹ̀. So ẹ̀kọ́ tá a ṣe wá lọ nìyẹn. Èyẹn ń jẹ́ ẹ̀kọ́ 16. Ní agbára Ọlọ́run, a ní mú ẹ̀kọ́ tuntun míì, ṣùgbọ́n a ṣe iṣẹ́ lórí ẹ̀kọ́ yìí púpọ̀. Àgbọ́yé ló ṣe pàtàkì lọ́dọ̀ wa, kì í ṣe ká kánjú. Ǹjẹ́ bá a bá ṣe díẹ̀ tá a lágbọ̀yé lórí rẹ̀, ó wúlò fún wa púpọ̀. Kò sí nǹkan kan tí ń kán wa lójú lópin ìgbà tí ẹ̀mí bá ti wà. Alhamdulillah, tá a sì kú láyé, Sunna TV ó máa jẹ́ Sunna TV lágbára Ọlọ́run. A sì máa rí ètò yìí lórí Sunna TV Yorùbá. Ṣáàrínsìn tó abáwo ohun tá a kọ sókè, àtẹ̀dìrìbáàtú ala dars asadisa ashar, èyí làwọn iṣẹ́ lórí ẹ̀kọ́ 16. Ẹ̀kọ́ yìí, àkọlé rẹ̀ la pè ní uslubu nafi, ẹ̀rí ọ̀nà tá ń gbà fi kọ nǹkan nínú èdè Lárúbáwá. So àwọn nǹkan tá a kọ́ nínú àwọn gbólóhùn yìí tí a fi máa ń kọ nǹkan, bí a bá rántí, a rí pé nǹkan márùn-ún náà ni a kọ́. Nǹkan mélòó? Nǹkan márùn-ún la kọ́. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni lam, èkejì lan, ẹ̀kẹta la, ẹ̀kẹrin máa, ẹ̀karùn-ún leisa. Ó jẹ́ márùn-ún. Bí a bá gbàgbé, ó jẹ́ nǹkan márùn-ún. Àwọn nǹkan márààrún yìí, nígbà tá a ṣàlàyé rẹ̀, a ní wọ́n ní májẹ̀mú, lílo ọ̀kọ̀ọ̀kan ní májẹ̀mú rẹ̀. Bó bá fẹ́ lo lam, kí ni májẹ̀mú tó fi lo lam? Bó bá lo lan, kí ni májẹ̀mú rẹ̀? Bá bá fẹ́ lo la, kí ni májẹ̀mú rẹ̀? Máa lẹ́ìsà ṣàrínsìn. Nítorí bẹ́ẹ̀, ìgbà tá à ń sọ ọ̀rọ̀ lọ, a ní lam kó lè máa jẹ́ ìrántí. Bá a bá rí lam, ihun tí ó tẹ̀lé lam náà ni iṣẹ́ tó wà ní présent, mudari. Iṣẹ́ tó wà ní kíni, tó wà ní présent ni ó tẹ̀lé lam. Bá a bá rántí, a sì máwọn àpèjúwe tó pọ̀ wá. Ọ̀dà lẹ́ni èyí ń fẹ́ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Mo kọ àwọn nǹkan sí sàbúrà, àwọn nǹkan tí mo kọ síbí yìí, Kò sí àwọn irinṣẹ́ yìí nínú rẹ̀. Ṣùgbọ́n bá a bá ti ń kà á, kí ló yẹ àyè kọ̀ọ̀kan, kí ló yẹ ká gbé sáyè kọ̀ọ̀kan, ẹ jẹ́ á jọ wò ó. Ẹ̀yin náà lẹ́ẹ̀máa fi sí, bẹ́ẹ̀ bá ti wá fi sí, a máa kọ̀rẹ́tì rẹ̀. So tá a bá wo àpèjúwe àkọ́kọ́, a ní yusafir, yusafir Ahmadu ila Kotonu. Yusafir Ahmadu ila Kotonu. A ti sọ pé iṣẹ́ yìí présent lélẹ́yìí, yusafir, àmì kan nìyẹn nínú àwọn àmì tí a fi máa ń lo lam. Àmì kejì tá a tún mú wá nínú àwọn àmì tá a fi máa ń lo lam ni pé a rí pé sukun ló wà níparí iṣẹ́ ni. A ti rí sukun ń bí. Ọ̀dà gbogbo àlàyé mo ti ṣe, kí la fi síwájú yusafir? Ṣé lam la fi sí ni, àbí lan, àbí la, àbí má, ao laysa? Èwo la fẹ́ fi sí nínú márààrún? Èwo la fi sí? Ẹ̀yin náà fi sí kẹ́ ẹ wò. Bá a bá ti yusafir, ọ̀dà ìtumọ̀ rẹ̀, a lè béèrè pé tó kí ni ìtumọ̀ rẹ̀? Yusafir, yusafir, ya àti dọ́mọ̀nù ó jẹ́ yu, sin àti a tó gùn, a tó gùn, a ní a tó kúrú, a sì ní a tó gùn. Bẹ́ẹ̀ ni a ní u tó kúrú, a sì ní u tó gùn, a ní i tó kúrú, i tó gùn. Àwọn nǹkan yẹn a máa ṣọ́ nínú gbogbo ohun tá a bá ń kọ, ká máa ṣàkíyèsí rẹ̀. Bá a bá ti rí inú àwọn àlàyé tá a ṣe fúnra wa lọ, bá a bá ti rí a tó gùn, a bá ti rí a tó gùn, ẹ̀rí ń sìn, so kò nídìí pé a tún fi a kúkúrú sórí rẹ̀ mọ́ báyìí. Ẹ̀rí bẹ́ẹ̀ ni pé à ń pa nǹkan méjì pọ̀ nìyẹn, nítorí pé a náà làwọn méjèèjì, ṣùgbọ́n ọ̀kan ó gùn ju ìkan lọ. Níbí ìsìn a nídìí àìléyìí mọ́, a nídìí rẹ̀ mọ́, nítorí pé a ti rí èyí tó jù ú lọ. A sọ pé sáà yóò sá. Arafi tó tẹ̀lé ní fà. Bàbá wo sàlẹ̀ fà, kí ló wà ń bẹ̀? Kẹsọ̀rọ̀. Arafi tó tẹ̀lé ní rọ́, kí ló wà lórí rọ́? Sukun. Ari yusafir. Ọ̀dà yusafir Ahmadu, Ahmadu, Ahmadu. Gbogbo wa náà la mọ̀ Ahmadu pé orúkọ èèyàn ní jẹ́ Ahmad, orúkọ èèyàn ní jẹ́ Ahmad. Ahmad ó rìnrìn àjò. Ahmad ó rin ìrìn àjò. Ẹ láṣà lọ́dọ̀ àwọn Lárúbáwá, èyí tó pọ̀ jù ni pé kí wọ́n fi iṣẹ́ fi bẹ̀rẹ̀ ká tó rí orúkọ. Bó ṣe rí lọ́dọ̀ tí wọ́n nìyẹn, bó ṣe rí lọ́dọ̀ tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwa, bàbá fẹ́ tú, bàbá fẹ́ sọ, á gbé kíni? Á gbé orúkọ sí ìbẹ̀rẹ̀ ń pé Ahmadu o, ó rin ìrìn àjò. Yusafir Ahmad, Ahmadu ó rìn ìrìn àjò ìlà, ìlà àtìkà. Ìlà iṣẹ́ kí ni máa ń ṣe? Òun ni aráàfin ní ìlà lọ sí. Ó rin ìrìn àjò, Ahmadu rìn ìrìn àjò lọ sí Kòtónù, lọ sí Kútọ́nù. Ẹ̀rí Kútọ́nù, Kútọ́nù. Àmọ́ àwọn Lárúbá kọ Kòtónù, Kòtónù. Àwọn ò ní Kútọ́nù, Kòtónù. Ẹ̀rí Ahmad ń lọ sí Kútọ́nù, torí pé Kútọ́nù, Kútọ́nù láwà yìí. Ṣùgbọ́n Ahmad òun lọ sí Kútọ́nù, ó kó nbìkan wá ń lọ sí Kútọ́nù. Ọ̀dà bó bá wá rí bẹ́ẹ̀, kí la fẹ́ fi sí bẹ̀rẹ̀ rẹ̀? Mo fẹ́ sọ pé Ahmadu ò lọ sí Kútọ́nù. Wọ́n ti kọ́ sójú bọ́ọ̀dù fún wọn pé Ahmad ń lọ sí Kútọ́nù, àmọ́ mo fẹ́ wá kọ̀, mo fẹ́ kọ̀ pé tó Ahmad kò lọ sí Kútọ́nù. Gbólóhùn ẹyọ̀kan, aráàfin ẹyọ̀kan ní nǹkan fi síbẹ̀. Tí n bá ti fi aráàfin yẹn síbẹ̀, ó bù ṣe.
Mo ti bọ̀rọ̀ jẹ́. Kí ni àràfin ni? Inú àràfin márààrún tó wà ń bí gbólóhùn márààrún yìí, èwo ló ṣe déédéé ihun tó wà ń bẹ̀? Èyí tó ṣe déédéé rẹ̀ ní kí ni? Òun ni lam. Àrínsìn lam, ẹ̀rí lam ló ṣe déédéé rẹ̀. Lam yusafir, lam yusafir Ahmadu ila Kotonu. Ahmad kò lọ sí Kútọ́nù. Ẹ̀rí Ahmad kò lọ sí Kútọ́nù. Kí ló change rẹ̀? Lam nìkan tá a fi sí. Ẹwèdè Lárúbáwá, lam nìkan tá a fi sí ló change gbogbo ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Báwo la ṣe mọ̀ pé lam ló yẹ kó gbé bẹ́ẹ̀? Nítorí pé a rí pé iṣẹ́ ni ó wà ń présent, yusafir. A ti ṣàlàyé àwọn iṣẹ́ pé a ní passé, a ní présent, a ní futur. Iṣẹ́ tá a ti ṣe wá lọ, iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, iṣẹ́ tá à ń fẹ́ ṣe. Ẹ̀rí gbogbo àní méjì yẹn láti ṣàlàyé. Gbogbo àwọn tó bá bọ́ fún kí a máa padà sínú YouTube, wọ́n máa rí gbogbo ètò yìí lórí YouTube. Ẹ̀rí yusafir ó wà ní présent. Èkejì, àmì kejì ni pé a tó wá rí sùkún lórí rẹ̀. Ẹ̀rí gbogbo ohun tí lam tó bá ti mú dání, sùkún máa ń gbà á ní lam yusafir Ahmadu ila Kotonu. Ìyẹn jẹ́ kan. Ká má pèjúwe mi. Yahdur at-talibu, yahdur at-talibu. Ẹ̀rí yah ha dọ́ u, yahdur, sùkún ló wà ń parí rẹ̀. Ẹ̀rí present lẹ́yìn náà, ẹ bá sì tún wò parí rẹ̀, ẹ rí pé sùkún náà ló wà ń parí rẹ̀. At-talibu, ọmọ akẹ́kọ̀ọ́ ó wá, ọmọ akẹ́kọ̀ọ́ wá, ọmọ akẹ́kọ̀ọ́ là ń pè ní at-talib. Ó wá, ó dé. Ẹ̀rí hadara yahdur, ó dé àbó wá. Ọ̀dà mo fẹ́ sọ pé kò wá, ọmọ akẹ́kọ̀ọ́ kò wá, bóò láti sọ? Lam náà látùgbé síbẹ̀. Ẹ̀rí sí lam látùgbé síbẹ̀ nítorí pé wọ́n jọra wọn pẹ̀lú yusafir. Bẹ́ẹ̀ bá wo yusafir, ẹ rí pé présent ni. Bẹ́ẹ̀ bá sì wo yahdur, ẹ rí pé présent lòun náà. Bẹ́ẹ̀ bá wo parí yusafir, ẹ rí pé sùkún ló wà ń bẹ̀. Bá bá wo parí yahdur, á rí pé sùkún náà ló tún wà ń bẹ̀. Ọ̀dà ká tún mú àpèjúwe mi wá. Àpèjúwe kẹta, ó ní yelid, yelid wa yulad, yelid wa yulad. Èèyàn máa ń bá pàdé nínú Kùránì púpọ̀, a máa ń bá pàdé gan nínú Alukur'an. Ẹ̀rí a máa ń bá pàdé gbogbo wa tá bá ń ka Alukur'an, á ti mọ ibi tá ń lọ. Ẹ̀rí ní súrà tó wà ń tòsí ń bí tá a fi máa ń kírun, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa àìfẹ́ràn súrà tó gùn, àmọ́ àwọn súrà kúkúrú tá a máa ń kà, bẹ́ẹ̀ bá wò ẹ̀rí yelid wàyúlàd, kí ló wà níbẹ̀rẹ̀ rẹ̀? Fún gbogbo ẹni tó bá rántí, a rí pé lam. Ẹ̀rí yelid, ó bímọ, yúlàd, wọ́n bí. Ọ̀dà ṣọlọ́run bímọ àbí wọ́n bí Ọlọ́run? Astaghfirullah, nǹkan kan ò rí bẹ́ẹ̀. Ẹ̀rí kò bímọ o, kò bímọ o, irọ́ ni wọ́n ń pa o, Ọlọ́run ò lọ́mọ. Walam yulad, bẹ́ẹ̀ sì ni wọn ò sì bí. Ìyẹn ń pé tó bá rí bẹ́ẹ̀, a fẹ́ kọ̀ pé kò bímọ. Tí n bá fẹ́ kọ̀ pé kò bímọ, kí ní ṣe? Nǹkan tí ẹ̀ fi lam. Ẹ̀rí lam yelid, kò bímọ. Lam yelid, kò bímọ. Ẹ̀rí wàlám, bẹ́ẹ̀ sì ni wọn ò bí. Kò bímọ, bẹ́ẹ̀ sì ni wọn ò bí. Ẹ̀rí sìn ó jẹ́ yelid, lam yelid, wàlám yulad inú kúlú Allahu ahad tamanka. Ẹ̀rí lam yelid, aráàfin yẹn náà ló wà ń bẹ̀. Lam yelid wàlám yulad. Bàbá wò á rí pé rí lam nìkan náà ni à ń ṣiṣẹ́ sí.
Gbogbo ohun táà náà bá fẹ́ máa lò nínú èdè Lárúbáwá, nípa a fẹ́ kọ nǹkan tó sì jẹ́ pé kinní yìí ó wà ní présent, tó wà ní présent, tá a fẹ́ kọ̀ ń pé tó kò rí bẹ́ẹ̀, arafi tá a gbé síwájú rẹ̀ fi kọ náà ní kíni? Òun ni lam, òun ni lam. A ó ti jẹun, akala Muhammadu, Muhammadu ti jẹun. Mo fẹ́ sọ pé tó Muhammad kò jẹun, a sọ pé lam yakul Muhammad. Ẹ̀rí, zahaba Muhammadu, Muhammadu lọ, nítorí pé ó wà ń présent, ṣùgbọ́n ń ṣiṣẹ́ fún passé ni. Ẹ̀rí, ń ṣiṣẹ́ fún passé ni. A sì lè lo lam pẹ̀lú rẹ̀ bí ìbá ṣe pé a gbé wá sí présent báyìí, àmọ́ túmọ̀ passé ní mú wá. Ṣáàrí nísìn, zahaba, bẹ́ẹ̀ bá wò, zahaba ó lọ, zahaba Muhammadu, Muhammadu lọ. Mo fẹ́ sọ pé tó Muhammad kò lọ, ń sọ pé lam yadhhab Muhammadu. Ẹ̀rí, lam yadhhab Muhammadu. Èyẹn jẹ́ ihun tó jẹ mọ́ lam. Tabako lórí lam, arafi tó tẹ̀lé òun ni kíni? Òun ni lan, òun ni lan. Ọ̀dà lan, àlàyé tá a ṣe nípa lan ni pé kí làwọn májẹ̀mú rẹ̀, kí ni àwọn májẹ̀mú, kí làwọn májẹ̀mú lan? Májẹ̀mú tá a fi ń lo lan òun ni pé kí présent kó tẹ̀lé tiẹ̀ náà bí présent ṣe tẹ̀lé lam, àmọ́ níparí tiẹ̀ ẹ̀ ní rí sùkùn. Ìparí tiẹ̀ kí láàrí? Fataha láàrí, òun là ń pè ní nasbu. Ẹ̀rí, aláàrí lórí níparí rẹ̀. Ẹ̀rí, lápèjúwe, yusafiru, yusafira, yahdura, yalida, yulada. Ẹ̀rí, yusafira, yahdura. Mo fẹ́ lo lan ń pé ó rìnrìn àjò, Ahmadu rìnrìn àjò lọ sí Kútọ́nù. Mo fẹ́ wá kọ pé kò lè rìn ìrìn àjò. Mo kọ pátápátá, kò lè rìn ìrìn àjò. Ó ti yàtọ̀ sí kò rìnrìn àjò. Kò rìnrìn àjò òun ni lam. Kò lè rìn ìrìn àjò, kò tí ẹ lè rìn, kò lè rìnrìn àjò. Ẹ̀rí, ìtumọ̀ rẹ̀ ti yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ bá wò ní sẹ́nu pé ìtumọ̀ lam ó yàtọ̀ sí ìtumọ̀ lan, àmọ́ májẹ̀mú kan náà la fi ń lo àwọn méjèèjì. Á nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́. Ìparí rẹ̀ yóò máa jẹ́ fatha. Ìwọ̀n sọ pé mo fẹ́ sọ pé Ahmad kò lè rìnrìn àjò, wọ́n ló rìnrìn àjò, kò lè rìnrìn àjò. Ń sọ pé lan yusafira Ahmadu ila Kotonu. Ahmad kò lè rìnrìn àjò lọ Kútọ́nù. Lan nìkan ló yí gbogbo nǹkan padà ń bẹ̀. Ẹ̀rí, lan yusafira Ahmad ila Kotonu. Ẹ̀rí, tọ́líbù, ọmọ akẹ́kọ̀ọ́, ó wá, kò lè wá, ọmọ akẹ́kọ̀ọ́ ò lè wá. Ìwọ̀n sọ pé lan yahdura. Ẹ̀rí, lan yahdura àtọ́ọ̀lìbù, ọmọ akẹ́kọ̀ọ́ ò lè wá. Ṣáàrí nísìn? So ìyẹn jẹ́ mọ́ ohun tó kan lan. Kí Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún ẹnìkọ̀ọ̀kan wa. Ká máa lò, bàbá tí ń lò, àwa náà rí i pé a máa lékún nínú ìmọ̀, nínú àgbọ́yé. Ọlọ́run ní máa ń fún ní mọ̀ mọ́ṣà fún ẹnìkọ̀ọ̀kan wa ní ìmọ̀, kó sì fi àlùbáríkà sí. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi Rabbil Alamin. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀, a ti ṣe àlàyé lórí àràfin méjì nínú àràfin márùn-ún. A ṣàlàyé lórí lam àti lan. Ó kù àràfin mẹ́ta náà ni la, ma, laysa. La, lílò la, òun náà máa ń tẹ̀lé iṣẹ́, ó sì ń tẹ̀lé orúkọ. Ó jẹ́ nǹkan méjì, ó jẹ́ nǹkan méjì tí la máa ń tẹ̀lé. Í máa ń tẹ̀lé iṣẹ́, ó sì ń tẹ̀lé orúkọ. Ọ̀dà, mò ń fẹ́ kí a ṣiṣẹ́ lórí àwọn àpèjúwe mélòó kan láti lè fi mọ ìyàtọ̀, láti lè fi mọ lílò la, báwo la ṣe máa ń lo láàgbà tá a fi máa ń kọ nǹkan. Torí inú àwọn aráàfí tá a fi máa ń kọ nǹkan márùn la mú wá. Ẹ̀kẹta ń bẹ̀ òun ni la. Ẹ̀rí sìn, a rápèjúwe rẹ̀ pẹ̀lú orúkọ, a sì rápèjúwe rẹ̀ pẹ̀lú iṣẹ́. Mo fi àwọn àyè ńlẹ̀ síbí, a máa wá fi síwájú rẹ̀ pé èwo ló tọ́ sí àyè kọ̀ọ̀kan. Tá a bá sọ pé ilaha illallah, ǹjẹ́ a tún nọ́ba kan lẹ́yìn Ọlọ́run? Ìbéèrè ni, ǹjọba kan tún wà lẹ́yìn Ọlọ́run? Ilah, ọba, illallah, lẹ́yìn Ọlọ́run, ǹjọba kan tún wà? Mo fẹ́ wá kọ̀ pé kò sí ọba kan mọ́ lẹ́yìn Ọlọ́run. Bó o ní ṣe kọ́, mo nídìí láà. Ẹ̀rí la ilaha tá mọ́ ń sọ, la ilaha tá mọ́ ń sọ, láà tó wà ń bẹ̀ níbẹ̀rẹ̀ ni àfi ń kọ̀ọ̀kan ni. Ká lọ màmá dájú bẹ́ẹ̀ pé láà tá mọ́ ń sọ níbẹ̀rẹ̀ la ilaha, láà ni àfi ń kọ̀ọ̀kan ni. Kí la fi ń kọ̀? A fi ń kọ̀ pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run. Yẹn pé níwájú ń bí ń fi láà síbẹ̀. Ẹ̀rí láà ní fi síbẹ̀, la ilaha illallah, kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run. Ẹ̀rí a fi ń kọ̀ ni. Ká tún má pèjúwe mí nínú àwọn áyà tá a máa ń kà púpọ̀ lèyí náà pé dhalikal kitabu, bàbá ń ka ìbẹ̀rẹ̀ Suratul Baqara, ẹ̀rí dhalikal kitabu, tíra ìta sọ fún yìí, tíra yìí, ǹjẹ́ iye méjì wà nú rẹ̀? Kò sí iye méjì. Mo fẹ́ sọ pé kò sí iye méjì tàbí ṣùgbọ́n ò sí ńbẹ̀, nǹkan kan ò takora wọn ńbẹ̀, nǹkan kan ò jọra wọn ńbẹ̀, ó yàtọ̀. Ẹ̀rí dhalikal kitabu, tíra yìí tá à ń sọ fún yín, mo fẹ́ wá kọ̀ pé kò sí raib náà ní iye méjì lórí nǹkan, kò sí iye méjì ńbẹ̀. Kí ni sọ? La raiba fihi. La, ẹ̀rí sí la nítùfi síbẹ̀. Ẹ̀rí la, la raiba fihi, la raiba, kò síyè méjì ńbẹ̀ inú tíra yìí. Àwọn iṣẹ́ tí láà máa ń ṣe nìyẹn. Láà náà máa ń kọ̀ nǹkan. Gbogbo ibi tá a bá ti wá rí láà, ká mọ̀ pé ó wá láti wá ṣe kíni, láti wá kọ̀ nǹkan ni. Ẹ̀rí láà ó wá láti wá kọ̀ nǹkan ni, a fi máa ń kọ̀ nǹkan. Ọ̀dà kí n tún má pèjúwe mi, aljabanu, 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 Ẹ̀rí, aljabanu, ojo là ń pè bẹ́ẹ̀, ojo èèyàn, ojo. Yakudu, ǹjẹ́ ojo lè darí yàn, ó lè darí àwọ̀, ó lè darí jama, ó lè gbéwájú? Ǹjẹ́ a lè fi ojo èèyàn síwájú pé ìwọ líìdì wa, bọ́ síwájú fún wa, tá a sì mọ̀ pé ojo ni, tó bá gbọ́ pì, ire ni? Aljaban, ṣó lè gbéwájú? Kò lè gbéwájú. Ọ̀dà, mo fẹ́ kọ̀ ń pé kò lè gbéwájú. Ìwọ̀n sọ pé aljabanu láà, ẹ̀rí, láà yakudu, kìí darí, kìí gbéwájú. Ẹ̀rí, ojo kìí gbéwájú, kìí darí yàn. Ṣáà nísìnyí, bá lọ gbé ojo síwájú, ńgbà tó bá gbọ́ gbò lásán báyìí, gbogbo àwọn jàmọ́ ó tàn lẹ́yìn, ńgbà tó ṣe pé ojo tí kankan ò sì tí ì ṣẹlẹ̀. Ẹ̀rí, aljabanu lá láfikọ́, ẹ̀rí, lá láfikọ́, táfi rí pé àwọn aráàfin kan tó ṣe pé ìmọ̀ ń kọ̀ nǹkan ni. Àkíyèsí kan á wà ń bí tá a fi mọ̀ ìyàtọ̀ láàrin lílò tá a lò lókè pẹ̀lú lílò tá a lò lá níbí yìí. Bàbá wo, a rí pé lá lókè, kí ló tẹ̀lé rẹ̀? Kí ló tẹ̀lé lá ń bí? Tá a bá wo lá tá a lò ń bí, a wá wò pé kí ló tẹ̀lé rẹ̀. A rí pé orúkọ ló tẹ̀lé lá lókè. Ẹ̀rí, bẹ́ẹ̀ sì ni àkọ́kọ́ náà pàpà ìlà. Ṣùgbọ́n bá bá wo láìkejì nísàlẹ̀, a rí pé iṣẹ́ ló tẹ̀lé rẹ̀, tí ó fi ń yé wa pé látàrí òun pẹ̀lú orúkọ wọn lè jọ rìn, òun àti iṣẹ́ wọn lè jọ rìn. Ẹ̀rí, la yu'minu ahadukum, la yu'minu ahadukum, Ànábì ló sọ bẹ́ẹ̀, hatta yuhibba li akhi ma yuhibbu li nafsi. Ẹ̀rí, ẹnìkanu yín ò tí ì do nígbàgbọ́ fìdígbà tí bá ń tẹ́ òun fẹ́ yóò fẹ́ fún ọmọlàkejì rẹ̀. Ẹ̀rí, bó bá ń fẹ́ nǹkan tó lè fẹ́ fọ́mọlàkejì rẹ̀, ìmánì rẹ̀ kò tí ì pé. La yu'minu, tó yẹ pé iṣẹ́ ló tẹ̀lé rẹ̀. La yakudu, ẹ̀rí, lá òun náà nìyẹn. A lè lo lá fún iṣẹ́, a sì lè lò fún orúkọ. Ó ní yẹ́sìríkù aminun, yẹ́sìríkù aminun. Aminun, olùfọkàntán là ń pè ní aminu lọ́dọ̀ àwọn Lárúbáwá. Rajulun aminun, ọkùnrin olùfọkàntán. Ẹ̀rí, imra'atun amina, obìnrin olùfọkàntán. Ọ̀dà, ǹjẹ́ olùfọkàntán yẹ́sìríkù máa ń jalè? Ẹ̀rí, olùfọkàntán, mo fẹ́ sọ pé tó ẹni tá a fọkàntán kò lè jalè, àmínú kò lè jalè, ẹ̀rí, kìí jalè. Ọ̀dà, kí ní fi síwájú rẹ̀? Lá ní fi síwájú rẹ̀ bákan náà. Láà yẹ́sìríkù àmínú, olùfọkàntán kìí jalè. Ẹ̀rí, olùfọkàntán kìí jalè. So bá ṣe máa lo lá nìyẹn. Ẹ̀rí, bá ṣe máa lo lá nìyẹn. La yanjahu almutakasilu, ọmọ akẹ́kọ̀ọ́ tí bá ń ṣọ̀lẹ kìí pass. Ẹ̀rí, kìí pass. La yanjah, kìí pass. Lá a máa ń lò pẹ̀lú iṣẹ́, bẹ́ẹ̀ sì ni a máa ń lò pẹ̀lú orúkọ. Tabako lórí lá, a bọ̀ sórí máa yẹn pé a ti rí lá, ó wá kan máa. Àràfí kẹrin nìyẹn nínú àwọn àràfí tá a fi ń kọ̀ǹkan. Lílò rẹ̀, máa náà, òun náà máa ń tẹ̀lé kíni? Ì máa ń tẹ̀lé iṣẹ́. Ṣùgbọ́n iṣẹ́ wo? Iṣẹ́ tó wà ní pàṣẹ. Ẹ̀rí, iṣẹ́ ni máa ń tẹ̀lé. Májẹ̀mú tiẹ̀ nìyẹn.
Òun àti iṣẹ́ ni wọ́n jọ máa ń rìn. Àmọ́ iṣẹ́ wo? Iṣẹ́ tó wà ní passé. A rí pé àwọn iṣẹ́ tó wà ní présent là ń lò bọ̀ láyẹ̀ kúrú, ẹ̀rí présent. Àmọ́ tá a bá wá wá sórí má, òun àti passé ní ọjọ́ máa ń lọ. Ìwà mú àpèjúwe kan wá pé já almuallimu, já almuallimu, almuallim àti tú púpọ̀ ń bí. Kí la ń pè bẹ́ẹ̀ náà ni olùkọ́. Almuallim, olùkọ́. Jáà, òde, olùkọ́ dé. Ẹ̀rí, olùkọ́ òde. Ṣé ó sì dé àbí kò dé? Mo fẹ́ wá kọ̀ pé kò dé, olùkọ́ ò dé, olùkọ́ kò dé. Iṣẹ́ tó sì wá ń wájú mi, iṣẹ́ tó wà ń pàṣẹ ní jáà, pàṣẹ ni. A ti ṣàlàyé lórí àwọn yẹn náà. Jáà, akala, dhahaba, fa'ala, dọ́raba, qatala, nazala. Ẹ̀rí, gbogbo àwọn verb tó wà ní pàṣẹ ni láwọn iṣẹ́ tí a ti ṣe wá lọ. A ti má pèjúwe rẹ̀ wá púpọ̀. Mo fẹ́ wá kọ̀ pé olùkọ́ o kò dé. Kí ní fi síwájú rẹ̀? Máa ní fi síwájú rẹ̀. Ẹ̀rí, máa ń sọ pé máa já almuallimu, máa já almuallimu, olùkọ́ o kò dé. Ẹ̀rí, nígbà tá a béèrè pé ǹjẹ́ olùkọ́ ó wálé ní? Hal já almuallim, ǹjẹ́ olùkọ́ yín ó wálé ní? Ọmọ akẹ́kọ̀ọ́ wa sọ pé máa já almuallim, olùkọ́ kò wá. Ẹ̀rí, olùkọ́ wá. A lè ṣe ń jì rẹ̀ bàbá fẹ́ lò, ká yọ muallimu kó, ká sì mú orúkọ tó wù àwa náà ká gbé síbẹ̀ lẹ́ni tó dé. Bá ṣe máa lò nìyẹn. Bàbá fẹ́ wá kọ́ agbè má síbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀rí, akala Ahmadu, Ahmadu jẹun. Mo fẹ́ sọ pé Ahmadu kò jẹun ní pàṣẹ bẹ́ẹ̀, máa akala Ahmadu. Ẹ̀rí, so ká nu àwọn eléyìí kò láti lè fi kọ́ àwọn àpèjúwe míì. Ẹ̀rí, akala, akala Ahmadu. Ẹ̀rí, ìwọ̀n sọ pé máa níwọ̀n fi síwájú pé máa akala Ahmadu. Ẹ̀rí, máa nìkan ó ti ṣéǹjì ìtumọ̀ ni. Ahmadu kò jẹun. Dhahaba, dhahaba Ahmadu, Ahmadu lọ. Nǹkan sọ pé máa dhahaba Ahmadu, Ahmadu lọ. Ẹ̀rí, Ahmadu lọ. Èyẹ jẹ máa, máa ó jẹ máa. Tá bá kò lórí má, á bọ́ sórí laysa, á bọ́ sórí laysa. Ìyẹn jẹ́ nǹkan ẹyọ kan tó àràfí kan tó kúnlẹ̀ fún wa nínú àwọn àràfí márààrún. Laysa ń tiẹ̀ náà ni laysa. Ẹ̀rí, laysa, laysa kíkọ rẹ̀ ni. Ẹ̀rí, laysa, a máa ń fi òun náà fi kọ nǹkan, a máa ń fi kọ nǹkan. Ọ̀dà sórúkọ ni máa ń tẹ̀lé ní àbíṣẹ́ ni máa ń tẹ̀lé rẹ̀? A rí pé orúkọ ni máa ń tẹ̀lé rẹ̀. Ẹ̀rí, laysa, kí n má pèjú rẹ̀, a ti ṣàlàyé rẹ̀. Kí n sọ pé almakanu, almakanu ba'idun, ayé yín, ayé yẹn ó jìn. Almakan, ayé là ń pè bẹ́ẹ̀. Almakan, almakanu ba'idun. Ẹ̀rí, ayé ní ó jìn, ayé ní jìn. Ọ̀dà, mo fẹ́ sọ pé ayé ní kò jìn. Ìwọ̀n àfi laysa sí Iwájú rẹ̀ laysa, laysa al-makanu ba'idan. Ẹ̀rí iṣẹ́ tó mọ́ ń ṣe ni òun sọ di a laysa al-makanu ba'idan. Ẹ̀rí ayé ní kò jìn. Kullu talib, kullu talib mujtahidun, kullu talibin mujtahidun. Gbogbo ọmọ akẹ́kọ̀ọ́, kullu talibin, ẹ̀rí kullu talibin, gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ ló ní gbìyànjú. Ṣóòtọ́ ni? Kullu talibin mujtahidun, mujtahidun. Ẹ̀rí kullu talibin mujtahidun. Gbogbo ọmọ akẹ́kọ̀ọ́, kúlù gbogbo, tọ́líbìn ọmọ akẹ́kọ̀ọ́, gbogbo ọmọ tí bá ti ń kẹ́kọ̀ọ́, tọ́líbì la máa ń pè wọ́n ní èdè Lárúbáwá. Gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ mujtahidun ló ní gbìyànjú. Ẹ̀rí gbogbo wọn ló ní gbìyànjú. Ọ̀dà ṣé bẹ́ẹ̀ ni? Ṣé gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ ló ní gbìyànjú? Mo fẹ́ wá kọ̀ pé ara o, kì í ṣe gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ ló ní gbìyànjú. A wà lò nínú ọ̀nà míì tá ń gbà fi lò laysa, laysa kullu talibin, laysa kullu talibin bí mujtahidin. Ẹ̀rí àwọn ọ̀nà tá ń gbà fi lò nìyẹn. Ìyẹn pé ó jẹ́ nǹkan iríṣi márùn, ó jẹ́ àràfin márùn. Àwọn àràfin márùn yìí, gbogbo ìgbà tá a bá fẹ́ máa kọ́ nǹkan nínú èdè Lárúbáwá pé kíní kò rí bẹ́ẹ̀, èyàn là ń pè ní anáfíù. Afẹ́kọ̀ọ́ pé kò rí bẹ́ẹ̀. Àwọn aráàfin tá máa nídìí fi kọ́ nǹkan náà rèé. Àmọ́ ó ṣe pàtàkì ká máa ṣe àkíyèsí púpọ̀ nípa májẹ̀mú àwọn aráàfin yìí ká tó lè lo aráàfin kan. Bó o ní ti lò aráàfin yìí, ǹjẹ́ iṣẹ́ tó tá ń ṣe lọ́wọ́ tó wà ní present ní lò pẹ̀lú rẹ̀ ni? Aráàfin yìí, ǹjẹ́ iṣẹ́ tí wọ́n ti ṣe wá lọ ní lò pẹ̀lú rẹ̀ ni? Aráàfin yìí, ǹjẹ́ orúkọ mo fẹ́ gbé tẹ̀lé rẹ̀ ni? A ṣàkíyèsí mbẹ̀ púpọ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, a ṣì lò. Kò sì yẹ ká ṣì lò. Ẹ̀rí nísìn, kò yẹ ká ṣì lò. Àwọn nǹkan wọ̀nyí wọ́n pọ̀. Ẹ̀rí kí n mú àpèjúwe kan wá. Ra'aitu mithlaki, ra'aitu, ra'aitu, ẹ máa wò, ra'aitu, ra'aitu, ra'aitu mithlaki, mithlaki ya qanata sunna. Ẹ̀rí mithlaki ya qanata sunna. Ra'aitu, mo rí ni ra'aitu, ọ̀rọ̀ a orí tù tó wà ń bí ó dúró ń dúró ẹni tí ń sọ ọ̀rọ̀. Mo rí, kí ni mo rí? Mithlaki, irú rẹ̀, mithlaki, irú rẹ̀, ya qanata sunna, ìwọ qanata sunna. Ìfẹ́ wá sọ pé a mi ò rírú rẹ̀ rí o. Mara eight ìwọ̀n àfi má síwájú rẹ̀ pé máa ẹ̀rí máa ra'aitu, máa ra'aitu mithlaki ya qanata sunna, mi ò rírú rẹ̀ rí. Ẹ̀rí irú TV báyìí tí ń ṣe ẹni kálukú láǹfààní, à ń kọ́ ẹ̀sìn bẹ́ẹ̀, à ń gbọ́ àwọn ìròyìn bẹ́ẹ̀, à ń gbọ́ Al-Qur'ani bẹ́ẹ̀, à ń kọ́ èdè Lárúbáwá bẹ́ẹ̀. Ma ra'aytu mithlaki, mi ò rí, má mi ò rí, ma ra'aytu, mi ò ríru rẹ̀. Ẹ̀rí Tó ṣe pé má la ló ń bẹ̀ ẹ̀rí. Bákan náà, tá a bá tún sọ pé aṣàbáàbù, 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 aṣàbáàbù ya'udu, ya'udu, ya'udu. Aṣàbáàbù ya'udu. Kí ni túmọ̀ aṣàbáàbù? Ọ̀dọ́. Bó bá pẹ́ títí, ọ̀dọ́ tó máa ń padà wá. Ṣóòótọ́ ni? Àsìkò ọ̀dọ́ tá ń lò, tó bá pẹ́ títí yóò tún padà wá. Ṣóòótọ́ ni? Irọ́. A sọ pé aṣàbáàbù, kí la fi sí tá fi kọ́ pé kò rí bẹ́ẹ̀? A fi là ẹ̀rí aṣàbáàbù lá ya'udu, aṣàbáàbù lá ya'udu. Ọ̀dà tí ń bá láàmú lò síbẹ̀, ká sọ pé mo rí ìparí rẹ̀, nítorí pé dọ́mọ̀ ló wà ń bẹ̀, mo wá rí ìparí rẹ̀, ó wá rí pé fataha ni wọ́n fi sórí rẹ̀ níparí, ìnílò láà síbẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá rántí àwọn májẹ̀mú tá a mú kalẹ̀, àràfí ò lálò síbẹ̀, àràfí ò lálò síbẹ̀, a sọ pé àṣàbáàbù lan ya'ud, lan ya'ud àṣàbáàbù. Ẹ̀rí láyé o, ọ̀dọ́ ò ní padà wá mọ́, àsìkò ọ̀dọ́ ti lọ nìyẹn. Àkáàfù, kí n tún má pèjú èmi wá. Àkáàfù, mò ń bẹ̀rù. Àkáàfù, àkáàfù rùkúbà, rùkúbà àtọ̀ ìrọ̀tì, àtọ̀ ìrọ̀tì. Àkáàfù, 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 ẹ̀rí, àkáàfù rùkúbà àtọ̀ ìrọ̀tì. Àkáàfù, mò ń bẹ̀rù. Khafa yẹ khafu, ń bẹ̀rù. Àkáàfù, mò ń bẹ̀rù. Kí ni mò ń bẹ̀rù? Rùkúbà tọ́ ìrọ̀tì, gúngun plane. Gbogbo ọlá máa ń bẹ̀rù tá a bá fẹ́ gun plane. Ó wá sọ pé òun bẹ̀rù. Àkáàfù rùkúbà tọ́ ìrọ̀tì, mò ń bẹ̀rù gúngun plane, avion. Ẹnìkan fẹ́ sọ pé òun ò bẹ̀rù tóun o, òun ò bẹ̀rù gúngun avion. Kí la fi sí? Ẹ̀rí, kí la fi sí? A ti rí pé ohun tó wà wájú yìí iṣẹ́ ni, iṣẹ́ tó wà ń present ni. Kí ló wà lórí rẹ̀? Dọ́mọ̀ ló wà ń parí rẹ̀. Kí la wà lò fún? A sọ pé láà, láà àkháfù. Ẹ̀rí sí, láà àkháfù rùkúbà àtọ̀ ìrọ̀tì, mi ò bẹ̀rù gúngun plane, mi ò bẹ̀rù gúngun plane. Ọ̀dà tí n bá yọ dọ́mọ̀ yẹn kó lórí rẹ̀, tí mo á fi fatha sí, ó ti di àkáfà. Kí ní ara tí ò ní fi síbẹ̀? Ìyẹn pé lá kò lọ ń bẹ̀ mọ́. Mo wá nídìí àti fi lan síbẹ̀. Lan àkáfà, mi ò ní bẹ̀rù rùkúbà ta'ira, láti gun plane. Ṣáàrí nísìn, èyí jẹ́ àwọn iṣẹ́ kan tó yẹ ká ṣe kó tó di pé a bọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ tuntun mi, nítorí gbogbo ìgbà tá a bá ń kọ́ ẹ̀kọ́, ọmọ akẹ́kọ̀ọ́ ó ní di exercise, ó ní di exercise, ó ní di àwọn iṣẹ́ kó máa ṣe lórí àwọn nǹkan tó bá ti kọ́, kí ẹ̀kọ́ ni kó bá lè jókòó dáadáa lọ́kàn rẹ̀. Èyí tí a ṣe lénìí, abẹ́lọ́hún Ọlọ́run ṣàṣàlékún àgbọ́yé fún ẹnì kọ̀ọ̀kan wa. A tọrọ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀, bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Gbogbo àwa náà tá láǹfààní àti lè máa wò, Ọlọ́run mọ́ ṣàṣàlékún àgbọ́yé fún ẹnì kọ̀ọ̀kan wa, ṣàlékún ìgbọ́ ẹ̀sìn yé fún ẹnì kọ̀ọ̀kan wa. Bá a bá gbọ́ yé, Ọlọ́run jẹ́ a lè lò ó. Bàbá, gbogbo ohun tá a bá ń gbọ́, lílò rẹ̀ ló ṣe pàtàkì jù. Lílò rẹ̀ òun ló ṣe pàtàkì jù. Ọlọ́run jẹ́ a bá gbogbo ẹni tó ti ní èrè. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.